Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kọminú látàrí bí ọ̀pá iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń fi èní kúfọ̀lá dìde. Iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ ẹgbẹ́ àwọn agbésùmọ̀mí mìíràn ni wọ́n ti jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn afurasí kan ni wọ́n ti jẹ́wọ́ bí wọ́n ṣe bẹ́rí ọlọ́kadà kan ní ìpínlẹ̀ Kwara. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó tìjọba àpapọ̀ FRSC ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn nípa ti eré àsápajúdé lójú pópó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn aláṣẹ lórílẹ̀‐èdè Equatorial Guinea ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà èyí tí ó lọ́wọ́ sí àkàálẹ̀ fọ́nrán ìbálòpọ̀ èyí tó ń jà rìnrìn káàkiri. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles John Mikel Obi ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti lọ ra agbábọ́ọ̀lù kan. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kọminú fi ohùn léde látàrí bí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà nínú òkùnkùn birimubirimu látàrí bí ọ̀pá iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó ń wólẹ̀ léraléra, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé bẹ̀rẹ̀ láti inú oṣù kínní ọdún 2024 títí di àkókò yìí, òpó iná mọ̀nàmọ́ná ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti dà wó lulẹ̀ fún ìgbà 12 ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá fi àìdùnnú wọn hàn lórí ọ̀rọ̀ yìí lọ́jọ́bọ̀ Thursday, èyí tí ń ṣe ọjọ́ kejì nínú oṣù kọkànlá, níbi tí wọ́n ti ń pè fún ìyọkúrò ẹni tí ń ṣe alákòóso fún iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìgbà wo ni orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ṣe eléyìí dà nípa ti òpó iná mọ̀nàmọ́ná èyí tó ń wó lulẹ̀ lójoojúmọ́, èyí tó ti sọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú òkùnkùn birimubirimu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nígbà tí wọ́n fi èròǹgbà wọn hàn lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X àti àwọn ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook lórí ọ̀rọ̀ ọ̀pá iná mọ̀nàmọ́ná tó ń fi ojoojúmọ́ wó lulẹ̀. Iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí mìíràn tí orúkọ wọn jẹ́ Lakurawas ní apá àríwá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tún jáde síta báyìí. Ẹni tí ń ṣe adarí fún ètò ìgbóhùnsí afẹ́fẹ́ ti iléeṣẹ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà Edward Buba ló sọ eléyìí di mímọ̀ nínú ìròyìn èyí tí ó fi léde fún àwọn oníròyìn lọ́jọ́bọ̀ Thursday lónìí ní ìlú Àbújá. Buba sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbésùmọ̀mí tuntun wọ̀nyí ni wọ́n rápálá wọ orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Niger, níbi tí wọ́n ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ gbèrò ìdìtẹ̀gbà àjọba níbẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Niger. Ó ṣe àlàyé sí iwájú wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ti wá ń bọ́ sí apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà bí ìpínlẹ̀ Sokoto, Kebbi àti àwọn ibòmíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè tó múlé tì wọ́n láti rí i pé wọ́n gbógun ti àwọn agbésùmọ̀mí yìí kí ààyè má bàa gbà wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ olórí àwọn adigunjalè torúkọ rẹ̀ jẹ́ Peter Samuel àti àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mìíràn tí ọwọ́ bà tí wọ́n sì ṣe àfihàn wọn lónìí ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ni wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún àwọn oníròyìn wípé àwọn bẹ́rí ọlọ́kadà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Rafiu Akànó sí inú igbó agbègbè kan ní ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara tí àwọn sì gba ọ̀kadà rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọwọ́ bá Samuel yìí àti àwọn ikọ̀ rẹ̀ méjì lẹ́yìn tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà látàrí bí wọ́n ṣe ń domi àlàáfíà ìlú rú. Wọ́n ní Àkànó yìí òun ló lu nǹkan mọ́ ọlọ́kadà náà lórí kí wọ́n tó gé orí rẹ̀ lọ, tí wọ́n sì gba ọ̀kadà rẹ̀ lọ́wọ́ rẹ̀. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní òní ni wọ́n ti ṣe àlàyé bí àwọn ọ̀daràn mìíràn tí ọwọ́ bà bí wọ́n ṣe di èrò iléeṣẹ́ ọlọ́pàá. Ẹni tí wọ́n ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Victor Ọláìyá, ló sọ di mímọ̀ pé ní nǹkan bíi aago 9 alẹ́ ọjọ́ 4 oṣù kọkànlá ọdún tí a wà yìí ni àwọn gbọ́ sí igbe àwọn ará ìlú ní agbègbè kan tí wọ́n pè ní Òkè Òyì ní ìlú Ìlọrin, ní pé àwọn rí òkú èèyàn kan nílẹ̀ tí kò ní orí lórí mọ́. Gẹ́gẹ́ bí eléyìí ló mú kí wọ́n tẹ ọkọ̀ létí ṣe ìgbìyànjú kí ọwọ́ tó bá àwọn aráabí yìí tí wọ́n jẹ́ ọ̀daràn. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá náà ló ti wá sọ di mímọ̀ pé àwọn ti darí ẹjọ́ náà lọ sí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ìwà ọ̀daràn fún iṣẹ́ ìwádìí. Àjọ ojú pópó ti ìjọba àpapọ̀ tí wọ́n rí sí ọ̀rọ̀ ètò ààbò ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, FRSC, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìjàmbá ọkọ̀ èyí tí ó lọ́wọ́ àwọn ọkọ̀ kan nínú èyí tí ó wáyé ní afárá bíríìjì Kárà ní agbègbè ìpínlẹ̀ Èkó sí ìlú Ìbàdàn, èyí tí ó gba ẹ̀mí lẹ́nu èèyàn kan. Ẹni tí ń ṣe adarí fún àjọ FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́hìndé Hamzat, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn lónìí tí ń ṣe ọjọ́bọ̀ Thursday. Ó sọ di mímọ̀ pé ìjàmbá ọkọ̀ yìí ló lọ́wọ́ ọkọ̀ akẹ́rù Volvo truck pẹ̀lú àkọlé nọ́mbà FKG 484 YA, èyí tó jẹ́ aláwọ̀ funfun, nígbà tí ó foríkorí pẹ̀lú ọkọ̀ akérò kan tí òun náà ní àmì ìdánimọ̀ BWR 372 XC ni wọ́n ṣe bẹ́ẹ̀ kọ àkọsílẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àmì ìdánimọ̀. Bákan náà ni wọ́n ní ọlọ́kadà kan náà, òun náà ṣe bẹ́ẹ̀ ó kópa níbi ìṣẹ̀lẹ̀ ìfarapa ìjàmbá náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé lásìkò tí àwọn débẹ̀ ni àwọn gbìyànjú láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn tó fi ara pa, tí àwọn sì fìdí rẹ̀ múlẹ̀ wípé èèyàn kan ló ti jẹ́ Ọlọ́run nípè níbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní ọpẹ́lọpẹ́ èèyàn kan bí aláàánú Samaria ni ó tún ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n fi ara pa lọ sí ilé ìwòsàn. Ọ̀gá àgbà fún àjọ FRSC yìí ló ti wá bá wọn kẹ́dùn ní ẹni tí ó pàdánù ẹ̀mí rẹ̀, tó sì rọ gbogbo àwọn èèyàn tí wọ́n ń lo ojú ọ̀nà náà láti máa ṣọ́ra ṣe nípa ti eré àsápajúdé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ìjọba orílẹ̀-èdè Equatorial Guinea ni wọ́n ti já ìwé máa lọlé rẹ̀ fún ẹni tí ń ṣe adarí gbogbogbò tí ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí owó níná ní orílẹ̀-èdè náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Baltasar Ebang Engonga, ẹni tí wọ́n rí pé ó lọ́wọ́ sí àkàálẹ̀ fọ́nrán kan èyí tó ń lọ bí 400 tó ti ṣe pẹ̀lú àwọn obìnrin tí wọ́n jẹ́ ìyàwó ènìyàn alẹ́nulọ́rọ̀ ní orílẹ̀-èdè Equatorial Guinea, èyí tí wọ́n ṣe àwárí rẹ̀ lásìkò tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lọ sí ilé rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ láti orílẹ̀-èdè Equatorial Guinea, wọ́n ní ààrẹ orílẹ̀-èdè náà, ìyẹn Teodoro Obiang Nguema, ni ó ti pa á láṣẹ pé kí arákùnrin náà máa lọ sí ilé rẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ èyí tí ó ti gba orí ayélujára kan. Engonga ni wọ́n sọ di mímọ̀ wípé irúfẹ́ ìwà yìí kò yẹ láwùjọ, kò sì yẹ láti máa fi àyè gbà nínú ìṣèjọba orílẹ̀-èdè Equatorial Guinea. Eléyìí ló jẹ́ kí wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ náà. Lára àwọn ènìyàn tí wọ́n ti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà tí arákùnrin yìí wù, òun náà ni ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè náà, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Equatorial Guinea, ìyẹn Constancia Obang, ni ó ti sọ di mímọ̀ nígbà tó fi èròǹgbà rẹ̀ hàn pé irú nǹkan báyìí ni ó ti dàbí ohun ìdójútì sí ìṣèjọba orílẹ̀-èdè Equatorial Guinea. Ìjọba náà sì gbọ́dọ̀ ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti dáàbòbò àwọn obìnrin àti àwọn ọmọ kéékèèké látàrí ìṣẹ̀lẹ̀ náà.
Lákòótán ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea John Mikel Obi ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti lọ ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lisbon Victor Garoki. Gẹ́gẹ́ bí John Mikel Obi ti ṣe tẹnumọ́ wípé agbábọ́ọ̀lù yìí, ẹni ọdún 26, ni ó ń ṣe dáadáa tí ó sì máa mú àyípadà rere bá inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n bá lè gbìyànjú láti ra agbábọ́ọ̀lù yìí. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti ń gbèrò rẹ̀ pé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Ẹni tí wọ́n ń ṣe John Mikel Obi ló ti wá sọ di mímọ̀ lórí ètò rẹ̀ tó pè ní Obi One Podcast wípé fún òun á rọ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti lọ tètè gbé agbábọ́ọ̀lù yìí sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kí wọ́n lè rí ohun tí ó dàbí ògo wọn lò níbi àwọn ìdíje alágbára káàkiri orílẹ̀-èdè àgbáyé. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló ti ń mi àwọn léraléra nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lisbon. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọminú nípa ti bí ọ̀pá iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń wó lulẹ̀ léraléra. Iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbésùnmọ̀mí tuntun mìíràn ni wọ́n ti jẹyọ láti àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn afurasí tí ọwọ́ bà ni wọ́n ti jẹ́wọ́ wípé àwọn gé arákùnrin kan tí ń ṣe ọlọ́kadà lọ́rùn tí àwọn sì gbé ọ̀kadà rẹ̀ sálọ. Àjọ tí ń rí sí ètò ààbò ojú pópó FRSC ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ṣe àmúlò ojú pópó láti máa ṣọ́ra ṣe. Ẹni tí ń ṣe ẹnìkan tó jẹ́ adarí gbogbogbò ní orílẹ̀-èdè Equatorial Guinea tí ó lọ́wọ́ sí àkàálẹ̀ fọ́nrán ìbálòpọ̀ tó ti ṣe pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ni wọ́n ti já ìwé ìgbélé fún. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti Chelsea John Mikel Obi ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ Nàìjíríà lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.